Gbogbo wa la mọ̀ pé gbogbo ẹni bá sọ pé ta làgbà nínú Aláàfin àti Odùduwà, Ọ̀rànmí ọ̀run tí ó jẹ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀, olórí ọba aládé. Èmi náà wàá fi àkókò yìí bí wọ́n pé ṣẹ́yìn adìyẹ ló kọ́kọ́ dáyé ni àbẹ́dìyẹ? Dáhùn sí Lábẹ́ comment section, ṣẹ́yìn adìyẹ ló kọ́kọ́ dáyé ni Àbádìyẹ?
Lábẹ́ comment section. Àbẹ́dìyẹ? Bàbá, ẹ kí àyà bàrà díẹ̀ náà. Tá a bá ń sọ nípa ọ̀rọ̀ lọ́balọ́ba, ọ̀rọ̀ ládàá nílẹ̀ Yorùbá lónìí, ìjẹ́ fàtẹ̀ ń sọ̀rọ̀ mọ́ lórí àbáwò tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ Aláàfin lónìí, níbi tí a ti rí kábíyèsí Aláàfin tọ̀yọ́ tuntun, ọba Ọ̀wọ́adé, ọmọ aláwà ní agogo ọjà òní gómìnà ní eléyìí ni ẹni kó wà ń bẹ̀. Báwọn tó wájú Ọ̀yọ́ Mèsì, àwọn fẹ́ kọ́ mú ọba lọ fún gómìnà, àwọn sọ pé rárá o, Lùkùmọ́nù Gbádégẹṣin kan ní Ifá táwọn mú. Ifá ló sọ̀rọ̀ ní Àbẹ́yàn.
Àbẹ́yàn. Ṣèyí, ẹnjìníà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹsẹ̀ ṣe ń dùn ní gbogbo ẹnikẹ́ni tí ó bá sọ ohun tí kì í ṣe tiẹ̀ mọ́, ó gbọ́dọ̀ fèsì o. Bí bàbá wa Ọ̀nìrìṣà kò lè sọ̀rọ̀, àwa sàbẹ́ à sọ̀rọ̀. Títọ́ tí a fi bẹ̀rẹ̀ láì kọ́ṣẹ́ lọ́wọ́ ẹnì kankan, láì gbàmọ̀ lọ́wọ́ ẹnì kankan, tó jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ni náà la ṣe ń lò títí di òní. Gbogbo èèyàn tó bá wù ó lórí afẹ́fẹ́ tó bá ní alùhun ní jìbìtì tàbí atalẹ̀ kan fún èèyàn méjì, kó kọ́mẹ́ǹtì sí.
Kó jáde kó sọ tẹnu.
Bẹ́ẹ̀ni, nítorí pé ọmọ aláìmọ́ nìkan ni wá. Ọlọ́run Lódùmarè ló jẹ́ kí sábàbí kó farahàn nípa òtítọ́ tá a fi bẹ̀rẹ̀.
Bàbá, ìgbà pé eré sítíkà chọ́ọ̀chì.
Látàrí pé ìyàlé tí mo fẹ́ ó ń fìwà dáadáa, mo dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ tó kọ́ láti inú ìjọ ló fi ń bá mi lò.
Ṣọ́ọ̀ṣì tán
Mo ti fẹ́ ìyàwó mẹ́ta lé lórí, ṣùgbọ́n kò ríra wọn nírí pé mo fẹ́ ìyàwó mẹ́ta. Ó ń ríra wọn pé kádàrá tí mo kọ látọ̀run ni, ó dẹ̀ ń ṣojúṣe ẹ̀. Ìwà yẹn ni mo rí pé ọmọ ìjọ tí ó ń lọ tó fẹ́ ralẹ̀, tó fẹ́ bọ́ sọ́wọ́ agbénidá, ó ń kọ́ wọn dáadáa níjọ yẹn. Ìṣesí ìyàwó mi ló jẹ́ kẹ́nìyàn má bọ́ sọ́wọ́ agbénidá, tí mi ò mọ̀ pé ara mi gan lèmi ń ṣe lóore.
Alóore TV, Alóore TV.
Ẹ kúlé ní àkí ara lé o, ẹ̀rọ wá ní àkí àwọn tí wọ́n bọ̀ lójú ọ̀nà káàkiri tí ẹ ti wò wá ibi tí ìkànnì ayélujára yìí tí olùdó àkí káàbọ̀ sórí ètò lónìí. Lọ́dọ̀ bàbá náà ní àwà tí ẹ bá ń gbọ́ lóògùn ọ̀fẹ́ Báṣọ̀run Àgbàkin ilẹ̀ Yorùbá, olóyè Alexander Ọláṣílẹ̀ yàgòyàjò ọkùnrin ogun ni a máa ń pè òun. Ọlọ́ba tí ó ní kí a fi bá wọn lára lónìí òní kó tó bá yín o, ẹ máa gbó, ẹ máa tọ́, ẹ máa dàgbàlagbà bí aráàárọ̀. Bàbá, ẹ̀kú ilé sàrọ̀.
Ẹ welcome, ẹ káàbọ̀.
Tá a bá sọ nípa oyè, tá a bá sọ nípa ààyè, tá a bá sọ nípa pàtàkì nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà ó ní bí láti ẹ dì mọ́. Ẹ jẹ́ kí àwọn ẹ̀rọ kan mọ orúkọ yín lẹ́kùn kẹ́kẹ́ gbọ́n délẹ̀ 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 bí bá a ṣe sọ lọ.
Orúkọ mi ni Olóyè Waheed Muraina Ọláńṣẹlẹ̀, tí mo jẹ́ àgbà akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá lábẹ́ bàbá wa Ọ̀jájá kejì, Ọba Adéyẹyè Ògúnwùsì, kábíyèsí o.
Kábíyèsí àwọn
Kádé kó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba kó jókòó bẹ́ẹ̀ pẹ́.
Ṣe o. Bàbá, kí a tó wọlé ètò lọ dáadáa, ẹ jẹ́ kí a mọ̀ nípa yín ó lè fẹ́ mi ta ní Báṣọ̀run Àgbàkin ilẹ̀ Yorùbá, ibo la ti gbé yín, ibo la ti ṣẹ̀ wá?
Àgbàkin Báṣọ̀run ilẹ̀ Yorùbá tí mo jẹ́ Olóyè Waheed Muraina, a bí mi ní ìlú ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ní abúlé kan tí wọ́n ń pè ní Fọwọ́wawó.
Ọwọ́ wa owó.
Fọwọ́wawó.
Mo jẹ́ ọmọ Ní ìpínlẹ̀ Ògùn.
Ògùn àbí?
Mo jẹ́ ọmọ Abẹ́òkúta nídìílé ìyá àti ìdílé bàbá. Mo lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Màgbọ́n Etídò Primary School, Ọbáfẹ́mi Owódé Local Government. Wọ́n bí mi ní ọdún 1967. Àtàtẹ̀síwájú ní Ọ̀fadà Community High School. Mo kẹ́kọ̀ọ́ nípa mechanic ní abúlé Mẹ́kò ọ̀nà Kọbapẹ́ lábẹ́ ọ̀gá mi Ṣọlá Àwòṣìgà. Ṣùgbọ́n kádàrá kò fojú rere wò mí níbi iṣẹ́ yẹn. Mo padà lọ ṣiṣẹ́ àgbẹ̀ sí abúlé abínibí wa ní ọdún 1992.
Ẹ padà sí sẹ́nu iṣẹ́ àgbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ohun tó mú mi padà sẹ́nu iṣẹ́ àgbẹ̀ ni pé nígbà tí Ọlọ́run dá àwa èèyàn sórílẹ̀ ayé, iṣẹ́ tó yàn láàyò fún wa ni ká gbìn, ká kórè. Investment tó dẹ̀ tó kò tíì sí lórí ilẹ̀ ayé, nítorí pé tó bá gbin àgbàdo ẹyọ kan, ẹyọ kan yẹn, èrè tó máa mú bẹ̀ lẹ́yìn oṣù mẹ́ta, oṣù mẹ́ta, ẹyọ kan yẹn lè fún wọn ní 2 million, ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà méjì. Wọ́n rò pé ìbùkún tọ́lọ́run fi sí àgbàdo sínú iṣẹ́ àgbẹ̀ kò kéré. Kódà kó fi kókò àbí iṣu àbí igi pákí kó kàn fi nùdí kó sọ́lẹ̀, ìbùkún máa wà nú ẹ̀. Bó bá gbin iṣu tí kò ju kékeré bí ọmọ rí ìpinnu tó ń pè ní ìdòrí ọtí lọ, iṣu tó máa wú ńbẹ̀ á fẹ́ tó 4 litre.
Bọ̀kú àbáyé ló máa
Àmọ́ pé Ọlọ́run dẹ̀ fún wa nílẹ̀ tó jẹ́ pé yàtọ̀ sílẹ̀ tó ní ọ̀rá, Ọlọ́run fún wa lójú afẹ́fẹ́ tó tún ní ọ̀rá. Torí ẹ máa ṣàkíyèsí pé lára dẹ́kìnì, lára ọ̀hún, lára ilé, lára páànù ògiri, bóyá 3 story àbí 4 story, ọ̀wọ́n igi kan á dẹ̀ dédé fò ńbẹ̀, á dẹ̀ dàgbà, á tún máa sèso. Ìyẹn jẹ́ pé a ní ojú afẹ́fẹ́ tó tún fún wa lára, tó tún fún wa ní ajílẹ̀. Ìyẹn ló mú mi láti pinnu láti ṣiṣẹ́ Àgbẹ̀, pé iṣẹ́ abínibí tí mo jogún bá lọ́wọ́ àwọn bàbá wa ni.
àgbẹ̀.
Òun lọ́lọ́run náà dẹ̀ fi àlùbáríkà sí tó gbé mi dépò tí mo wà lónìí.
Iṣẹ́ àgbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọdún ìrìn à ń ṣe bọ̀, bó lè ṣe tara mọ́ sí ṣé àgbẹ̀ díẹ̀díẹ̀ ni àbí rẹpẹtẹ tí ẹ̀ ń tà sí òkè òkun?
Mi ò tajà sókè òkun, kódà mi ì tà sékòó, mi ì tà síbí kankan. Gbogbo ohun tí mo dà kò kọjá agbègbè ibi tí wọ́n ti bí mi níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé. Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tí mo yàn láàyò pé iṣẹ́ tí mo fẹ́ ṣe ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bú mi pé mo kúrò láti ìgboro, mo padà sí abúlé oko. Ṣùgbọ́n mi ò rí èébú yẹn ní ìfiniṣe yẹ̀yẹ́, torí ìgbà míì mo rò pé kí wúrà tó dọlọ́rà ó ń láti lànà kọjá.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó fẹ́ ṣe bíi Babalọ́lá, òun náà gbọ́dọ̀ sin Babalọ́lá. Tí o ò bá sọnù, o ò lè rí he. Mo wá tẹra mọ́ èébú tí wọ́n ń bú mi pé ó padà láti gbòòrò, ó tún wá padà wá ṣiṣẹ́ oko. Mo wá ní mo gbọ́dọ̀ mú nǹkan kan jáde nínú èébú tó ń bú mi yẹn. Ìyẹn ló wá mú mi tẹra mọ́ iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn náà ni mo ń ṣe tí mo fi dá arábìnrin kan nílé ayé tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa kò mọ ètò tó so mọ́ ìgbéyàwó. Bí ayé èèyàn bá dára, Obìnrin téèyàn fẹ́ náà kópa ńbẹ̀, torí kò sẹ́ni tó máa jí láàárọ̀ kùtùkùtù ọjọ́ tí ó níyàwó lé, tí yóò bá bá ohun tó ń pè ní ìdùnnú jáde láti inú ilé, gbogbo ohun tó máa ṣe lọ́jọ́ yẹn kò lè nítumọ̀. Àfẹni tí ò bá ní ẹ̀mí tó jẹ́ pé ó ń ronú. Ṣùgbọ́n tó bá lẹ́mìí tó ń ronú, ìyàwó ẹ fún ẹ ní ohun ọ̀rọ̀ kò bá kù gbé, tó bá ń báyàn sọ̀rọ̀ níbi tó yẹ kó o ti rówó, níbi tó yẹ kẹ́ ẹ ti jẹ kẹ́ ẹ ti mu, ìrònú létò fi sílẹ̀ tí ò sálàáfíà kò ní jẹ́ kí ọkàn ẹ papọ̀ mọ́ Ohun tó ń ṣe.
ohun tó ń ṣe.
Ọlọ́run fi arábìnrin kan jíǹkì mi tó ń pè ní Táíwò Esther. Ìletò tó ti bí wa kò ju bíi ìrìn ìṣẹ́jú 10 síra wọn lọ. So ó jẹ́ kí ìrìn àjò yẹn túbọ̀ rọrùn fún mi láti rìn. Ìgbà tí mo fẹ́, ó jẹ́ onígbàgbọ́ tòótọ́, ó dẹ̀ jẹ́ ẹni tó ní ìpamọ́ra, olùfọkànsìn. Òun ni ìyálé àwọn arábìnrin tẹ́ ń wò tó lo ìgò black sójú yẹn. Ìyálé àkọ́fẹ́ mi nìyẹn tó lo ìgò sójú yẹn. Àwọn tó kù náà wọ́n ṣagbátẹrù o, torí bí abárí kan nù wọn náà tí ò dá, ìrìn àjò wọn lè wọ̀. Èèyàn kan ló máa drive, ẹnìkan ló máa ṣàtọ́nà pé ọ̀nà bí ló yẹ ká gbà, ọ̀nà bí ló yẹ ká gbà. Oníkálukú wọn náà ló ní ìrànlọ́wọ́ tó ṣe fún mi tí mo fi débi tí mo dé. Ṣùgbọ́n òun ni driver tó ṣe àtọ́nà tọ́wọn tó kù náà fi gba ibi tán gbà. Ìgbà tí mo ń dáko yẹn lọ́wọ́, arábìnrin kan tó ń pè mí fún mi, ilẹ̀ kan wà tí wọ́n máa fi ń lu àwọn èèyàn ní jìbìtì. Wọ́n ní òtítọ́ dọ́jà òkúta, lówó lọ́wọ́ là ń rèké.
Lówó lọ́wọ́ ni
à ń ra èké. Ṣùgbọ́n mo ṣoore kò gbè mí, àbòsí kan ti wà ní ẹ̀ tí ìwọ náà ṣe ni. Arábìnrin yẹn tí mo fi ṣe ìyàlẹ́ta ń pè ní Rẹ́sítà Táíwò yìí, ó ń lọ sí ṣọ́ọ̀ṣì Diabolic Church. Diabolic Church tó ń lọ yìí, ó gba ẹ̀kọ́ tó ń kọ́ wọn. Arábìnrin tó wá fẹ́ fi lẹ̀lú ní jìbìtì yìí ni mo wá rí stíkà àkọlé ṣọ́ọ̀ṣì tó ń lọ níwájú ẹ̀. Ìrònú dáadáa tí arábìnrin mi ń ṣe, ó wá mú mi ronú sí ṣọ́ọ̀ṣì tí mo rí àkọlé tán lẹ̀ mọ́ iwájú mọ́tò tí arábìnrin yẹn gbé wá, stíkà yẹn. Ìyẹn ni mo wá tẹ̀lé arábìnrin yẹn pẹ̀lú ẹni tó jẹ́ PA mi lónìí tó ń pè ní Monday Sodiya. Ìgbà tá a tẹ̀lé arábìnrin yẹn alẹ́ títí títí bíi 2 kilometre kó tó dúró, ó tí ọ̀fẹ́ polongo olè lé wa lórí.
Kí ló ń tẹ̀lé?
Pé kí ló ń tẹ̀lé wọn fún? Olówó dẹ̀ ní mọ́tò tó gbé wá ńgbà yẹn ní ńgbà yẹn lọ́hùn, Skoda ní mọ́tò yẹn, ó dàbí Skoda kékeré báyìí.
Volkswagen Skoda.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo rí, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ òun ni pé àkọlé ṣọ́ọ̀ṣì Diabolic Church tí mo rí níwájú ṣọ́ọ̀ṣì, níwájú mọ́tò yìí ló jẹ́ kí n ní èròǹgbà láti má jẹ́ kẹ́ ẹ bọ́ sọ́wọ́ agbẹnidá. Ibi tá a ti rí yẹn, ìgbà yẹn ló wá ní sùúrù ló lísítì.
Ẹ má lọ bẹ̀ yẹn o.
Sọ̀rọ̀ pé Bíbélì ní ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́, èèyàn kì í dàgbà kó dàgbà ju ẹ̀kọ́ lọ tàbí ìgbọ́ràn. Arábìnrin yẹn náà wàá ní sùúrù. Àwa sọ fún pé kó tó ralẹ̀ yẹn, kó kọ́kọ́ sọ pé kó jẹ́ kóun wú tàbí kóun fi ọ̀rọ̀ katakata owó tí ó bá sí wàhálà, òun á sanwó fún wọn. Ìgbà tí ó gbọ́, ó fún wa ní ₦500 ní 1995 lọ̀rọ̀ tí mo ń sọ yìí. Wá tẹ̀lé ìlànà tí mo sọ yẹn, kò tí ì rí one plot nínú 3 acres tó fẹ́ rà tí ọlọ́pàá ti dé láti area commander ní Ṣàgámù.
Wọ́n bá kọ́ wọn tó wà níbẹ̀, èèyàn mẹ́rin ló yọjú pé àwọn náà wọ́n ra lẹ́yìn pẹ̀lú document wọn. Ìyẹn ló wá mú padà wá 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 wá. Wíwá wá wá tó wá wá wá, kò tètè rí wa. Ó ṣàyàn ẹni tó bá máa ṣọ́ wa. Ìgbà tó lọ́n kádà ẹ mọ̀, kádàrá ń ṣàn lọ bí omi, sábàbí ń sàn lọ bí odò. Ọjọ́ tí ọmọ méjèèjì bá ṣàn pàdé, ìlérí Ọlọ́run láti ṣẹ. Ẹni yẹn wá wá wá, ìgbà tó rí wa, ó ní gbogbo ohun tá a sọ fún òun níjọ́ yẹn, Ọlọ́run ló rán wá sóhun. Ìyẹn ló wá fà tó wá ní kí n bá wọn wá ilẹ̀, pé kí n bá wọn wálẹ̀ tí òun máa fi kọ́lé iṣẹ́, nítorí òun rí mi gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán sóhun. Mi ò ń ṣe kátàkárà alẹ̀. Ó ní gbogbo ibi tí n bá mọ̀ tó bá fẹ́ talẹ̀, kí n jẹ́ kóun mọ̀. Ok, ọ̀wọ́n fámìlì kan náà nílẹ̀ o, báyìí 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 náà ṣe mí o, mo ṣàlàyé. Ṣùgbọ́n àyà mi ń já torí gbogbo owó tó sọ ń gbà yẹn, bóyá ó ra éka kọ̀ọ̀kan ní 500,000, ká ní bíi 1.5 mílíọ̀nù ní éka 3.
Owó
À ń sọ̀rọ̀ ya 2000 ya, à ń sọ̀rọ̀ 1995/1996. Gbogbo ìgbà tá ń sọ yìí, Bẹ́ẹ̀ ni.
30 ọdún ní sá. 30 ọdún nìyẹn, bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà tá ń sọ yìí, tán bá tì mí mọ́lé tí wọ́n ní ká lọ mú 5,000 wá, kò síbi tá a máa rí ọlọ́mọ ìkéyọ̀ láṣẹ wọn. Àyà mi ń já kówó ẹ̀ má tún lọ gbógi. Mo wá ní kó mú, ó ní èló là máa fi ṣe ẹ̀rọ katakata tó máa lọ lórí. Mo ní kó má sanwó fáwọn ẹbí o, mo jẹ́ kó àwọn ẹbí rí, ṣùgbọ́n kó jẹ́ ká fi katakata kílíà oko yẹn tán kí ó tó sanwó. Kábẹ̀ méjì pa ṣe fẹ́ǹsì dé tẹ́tẹ́ ń coach. Ṣùgbọ́n ọjọ́ tó bá dá pé òun máa sanwó, kó má yẹ̀ o, kó wá mú ìdá 2 nínú ìdá 10, kó kọ́kọ́ fi ṣe ìdíyelé fún àwọn ẹbí. Ìyẹn jẹ́ pé ó ti fi ìdá 2 yẹn dókòwò pé òun nípinnu láti rà. Ló bá ní gbogbo nǹkan tí a máa ṣe yẹn, èmi náà ni màá bá òun ṣe. Mi ò tí ì rí ó ní katapila tó máa bóònù ilẹ̀. Mo sọ fún pé kó mú bóyá 300,000.
Wá ná.
Ọgọ́rùn-ún
ọdún 300,000 náírà.
Lọ́nà ẹ̀ẹ́dúnrún náírà. Ọba ní òun tó fi ọjọ́ 350,000. Bọ̀dá mi kan kú sọ̀rùn lónìí, kọ́ lọ́hún fọ̀run kẹ, wọ́n ń pè ní Mọ́ṣúdì Jìnàdù. Ìyẹn ni mo lọ bá, torí nínú ẹbí tó nílẹ̀ yẹn náà ni. Ọlọ́run kò kọ pé ibi tí èèyàn bá ti fẹ́ jẹ tó fẹ́ mu, kó fi ọgbọ́n tó fi ń ṣòwò kún. Mo ní ilẹ̀ tí a jọ sọ̀rọ̀ pẹ̀lú oníbàárà tí mo rí, wọn náà fẹ́ fi katapila ṣe. Ó ní àwọn gba katapila kan tó ń ṣiṣẹ́ lọ́wọ́, ó tẹ̀ ti parí iṣẹ́, fẹ́ máa gbé lọ, kí n pe kó n bá mi pe operator kó wá ṣiṣẹ́. Ìyẹn kàn fẹ́ fi kọ́ọ̀tì jọ́ọ̀bù ni, kì í ṣẹni tó gbé jẹ́ àwọn ọ̀gá ẹ̀ kò mọ̀ sí. Ìyẹn bá débẹ̀, iṣẹ́ tí mo gbà ní 350, ìyẹn bá ní òun máa gba 50,000. Ẹ̀bùn tó bùn mí lórí 300 tí èmi sọ ló fẹ́ gbà mọ́ ni kó lè yá kébì náà lè gba ohun tó ń pè lórí yìí, máa fún ẹ ní 70,000. Ó bá ní kí n fi gbogbo ààlà yẹn wọ̀n, mo fi wọ̀n. Ìgbà tí máa débẹ̀ ní lọ́jọ́ kejì láago 8, gbogbo ilẹ̀ náà ti kílíà tán. Èrè tí mo rí ńgbà yẹn, tá a bá wo èrè tí mo rí ní 1995/1996, òun ló wá bí pé àṣé pé òtítọ́ ó lérè púpọ̀, kò dàbí irọ́. Ṣùgbọ́n ó máa ń pẹ́ kó lóòótọ́ tó jèrè òtítọ́, irọ́ máa ń yá kíákíá. Ìyẹn ló wá fọkàn mi sí pé ìgbà tá a kílíà lẹ̀ tán, ẹni tó nílẹ̀ tó ní èmi ni máa ṣe supply, Láì kọ́ṣẹ́ supply. Ó tún ní èmi ni máa pe bíríkìlà tó máa ṣe fence. Owó tí mo rí nígbà tá a máa parí gbogbo transaction yẹn ni mo fi kọ́ yàrá mẹ́fà mẹ́fà méjì.
Lórí ilẹ̀.
Lórí ilẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni. Ẹnìyẹn ló wá ń polongo mi fún àwọn ọ̀rẹ́ ẹ̀ nígbà tí wọ́n bá wá nírọ̀lẹ́ pé olóòótọ́ ni ẹni tẹ́ rí yìí o, ojú tẹ̀ máa ń tì mí. Àwọn ní kí n bá wọn wá plọ́ọ̀tì kan, kí n bá wọn wá plọ́ọ̀tì méjì. Ìyẹn ló gbé mi di kátàkárà tá a fi ní kọ́ńpìnì Shile Alexandra Property títí dọjọ́ tòní. Èyí túmọ̀ sí pé
Ẹni owó tí èrè tẹ rí lórí ilẹ̀ tẹ bá màmá tí wọ́n fi sticker the Apostolic
èrè tí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ padà rí 300,000.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ẹgbẹ̀rún lọ́nà ọ̀ọ́dúnrún
Ìyẹn lórí pé mo fi ẹ̀rọ katakata bá clear alẹ̀ tí èmi pè fún ní 300, tóun náà wò gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ti gbà fún, tó ti mú poro tó mọ́, tó ti ṣe ohun tó ń pè lọ́rùn lájiná. Ó wò pé owó yẹn kéré, ó tún fún mi ní 50,000 sí.
Ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta náírà.
Bẹ́ẹ̀ ni, 50,000 yẹn ni ẹlẹ́rọ katakata tó fẹ́ bá wa clear alẹ̀ tó ní òun lè gbàjálẹ̀ through ẹ̀gbọ́n mi olóògbé Moshood Jinadu olóbámi mẹ́ni yẹn wá. Èmi wá wò pé èrè tí mo ti jẹ́ 300 yẹn pé ó ti pọ̀ jù, mo tó fi 20,000 kún fún ẹni tó fẹ́ bá mi clear alẹ̀.
Ó lè ṣe kíákíá.
Ìgbà tílẹ̀ máa mọ́ tí máa dé bí ẹ̀ láago 8, ẹni yẹn ti clear gbogbo ilẹ̀ tán. Ìyẹn ló dùn mọ́ ẹni tó gbéṣẹ́ fún mi tó ń pè mí fún mi láyọ̀, tó tún fún mi lówó, tó tún wá lèmi ni máa bá òun ṣe fence, ni máa bá òun ṣe supply. Fence yẹn ni mo ṣe, tí mo ṣe supply, tí mo tún fi kọ́ yàrá 12 ilé tí mo kọ́kọ́ kọ́ ní ìgbésí ayé mi.
Látàrí pé eré sticker chọ́ọ̀chì.
Látàrí pé ìyàlé tí mo fẹ́ ó ń fìwà dáadáa, mo dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ tó kọ́ láti inú ìjọ ló fi ń bá mi lò.
Ṣọ́ọ̀ṣì tán
Mo ti fẹ́ ìyàwó mẹ́ta lé lórí, ṣùgbọ́n kò ríra òun nírí pé mo fẹ́ ìyàwó mẹ́ta. Ó ń ríra òun pé kádàrá tí mo kọ látọ̀run ni, ó dẹ̀ ń ṣojúṣe ẹ̀. Ìwà yẹn ni mo rí pé ọmọ ìjọ tí ó ń lọ tó fẹ́ ralẹ̀, tó fẹ́ bọ́ sọ́wọ́ agbénidá, ó ń kọ́ wọn dáadáa níjọ yẹn. Ìṣesí ìyàwó mi ló jẹ́ kẹ́ni yẹn má bọ́ sọ́wọ́ agbénidá, tí mi ò mọ̀ pé ara mi gan lèmi ń ṣe lóore.
Ìrìn àyín lọ láì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ni eléyìí gbogbo ẹni tí ẹ wá káàkiri àgbáńlá yìí, ẹ jẹ́ kí a tẹ̀lé ẹ̀kọ́ tó bá fún wa ní ṣọ́ọ̀ṣì wa àbí níbi àsàlátù wa ká lè bàa jẹ́ èèyàn rere fún àárín àwùjọ. Màmá, ẹ tí wọ́n ń tẹ̀síwájú nínú à ń bá ní talẹ̀, à ń ralẹ̀, à ń kọ́lé fún yàn ní èrè tó bá tó ọdún mélòó báyìí ẹ ti ń ṣe?
Tí mo ti rẹ́gísítà jẹ́ mọ̀ pé gbogbo iṣẹ́ tá a bá ṣe tí a ò bá ní òǹtẹ̀ ìjọba, ìjọ tí ó bá fẹ́ ní kò sí jẹ́ kéèyàn ṣe tí kò lédè kò lédè nu. Ẹni tó ní ètò pẹ̀lú ìjọba pé mo gbé iléeṣẹ́ kalẹ̀, ó yàtọ̀ sí pé ẹni tó kọ̀ pinnu lọ́kàn ara ẹ̀ tó dá a lẹ̀.
Tó kàn ń ṣe.
Ìgbà tá à ń ṣe, tá a bẹ̀rẹ̀ sí 1996 sí 1996, ṣùgbọ́n ìgbà tí mo wòye pé gbogbo ẹni tó ń wá ìgbádùn ìjọba, òun náà gbọ́dọ̀ mẹ́tọ̀ kan tó máa máa san fún ìjọba nínú benefit tó bá rí, a lọ register company wa níbi 16 years ago tó ń jẹ́ Shile Alexandra Property. Òtítọ́ tí a fi bẹ̀rẹ̀ láì kọ́ṣẹ́ lọ́wọ́ ẹnì kankan, láì gbàmọ̀ lọ́wọ́ ẹnì kankan, tó jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ni náà la ṣe ń lò títí di òní. Gbogbo èèyàn tó bá wù ó lórí afẹ́fẹ́ tó bá ní alùhun ní jìbìtì tàbí atalẹ̀ kan fún èèyàn méjì, kó comment sí.
Kó jáde kó sọ tẹnu.
Bẹ́ẹ̀ni, nítorí pé ọmọ aláìní nìkan ni wá. Ọlọ́run Lódùmarè ló jẹ́ kí sábàbí kó farahàn nípa òtítọ́ tá a fi bẹ̀rẹ̀.
Bàbá, iṣẹ́ àgbẹ̀ wa ń kọ́ gbàjẹ́ kó mọkálíìkì, ẹ wá yà sínú iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ kọ́ lónìí?
Iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ló máa ń jẹ́ pé ọ̀pá táfọ́jú lò nígbà tójú ẹ̀ kò fọ́ tó fi ń ṣe atọ́nà.
Láti mọ̀nà. Ìjọ tí ojú ẹ̀ bá là, ọ̀pá ẹ̀ ló máa kọ́kọ́ sọnù. Ṣùgbọ́n tèmi ò rí bẹ́ẹ̀ o. Gbogbo ohun tí mo ń jẹ, tí mo ń mu, a kì í fowó ra iṣu, a kì í fowó ra kókò.
Nílé ológun ọ̀fẹ́.
Nílé ológun ọ̀fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ kókò. Ká tó parí ọ̀rọ̀, màá ní kó lọ gbá pẹ̀rẹ̀ kókò kan àti iṣu ewùrà.
Táwọn gbélé.
Kẹgbẹ́ lọ ló kọ́ kí n lè fi ṣàfihàn èyí tá a wú ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn.
Ológun ọ̀fẹ́ o.
A kì í fowó ra ta. Mi ò fi pàṣán tí mo fi léyà dànù. Mo sì ń ṣe, bó tilẹ̀ jẹ́ pé mi ò ṣe ní títà, mo sì ń ṣe ní jíjẹ.
Lẹ́nu ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, àdúpẹ́ ọlọ́ọ̀bá tí ó ní kí ẹ mọ̀nà èṣù níṣìí lọ́nà o.
Àmì àṣẹ.
Ẹ wá rìn bùsà bùsà bùsà, aṣáàbáyíndé Ifẹ̀ ọ̀dáyé, abáyíndé Ifẹ̀
Ifẹ̀ Ọ̀ọ̀ni, ojúmọ́ ti mọ́ wá.
Lọ́dọ̀ kábíyèsí àrólé Oòduà, ọba ẹni ìtàn.
Kábíyèsí o.
Ògúnwùsì.
Kábíyèsí ọba aládé.
Ọmọ Ẹ̀gbá ní Ẹ̀gbá mọlúsàbí agbòǹgbò àkàlà. Bó wà ní Ẹ̀gbá ṣe wá rìn défẹ̀ kan bí wá fún ní oyè àgbà Akínbáṣọ̀run ilẹ̀ Yorùbá káàfàtà, bó ló ṣe jẹ́ gan?
Mo ti sọ síwájú pé sábàbí ń ṣàn lọ bí omi, kádàrá ń ṣàn lọ bí odò. Lọ́jọ́ táwọn méjì Bíbélì sọ ní ohun rere kan kì í fà sẹ́yìn nípasẹ̀ wọn tó bá rìn déédéé. Àlùkùránì alápọ̀nlé náà sọ wípé àlùkáwà ní Ẹ̀rù Ọlọ́run ni.
ẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀.
Àwọn oníṣẹ̀ṣe ọ̀wọ́n náà sọ ọ́ ní èjìmọ̀gbè ní ògbẹ́nìkan ló dífá fún ojú oró tó ń ṣọkọ àbàtà. Ó ní ojú oró ò bá padà sílé ọkọ ẹ̀ àárọ̀. Gbogbo ẹni tí ò bá ti fi kọ́kọ́rọ́ ọ̀kánjúwà sílẹ̀kùn ọlà, tó bá pẹ́ bóyá onítọ̀hún á sílẹ̀kùn ọlá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá kejì, Kábíyèsí ọba aládé,
Kábíyèsí. Kábíyèsí o.
ọba tó ṣe é wà wòkọ́ṣe ẹ̀mí.
Àrólé Oòduà.
Àròlé tí èmi fún ara mi tó wá sọ pé kìnìún ẹ̀yà Yorùbá lórí gbogbo ọba aládé.
Kábíyèsí.
Kábíyèsí ọba Adéyẹyè Ọ̀nìrìṣà.
Kábíyèsí.
Mo fẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn èèyàn. Ọba wa Adéyẹyè Ọ̀nìrìṣà, Jìnnìjìnnì bí àpọ́n àkún.
Kábíyèsí. Bẹ́ẹ̀.
Ọba tí kò mọ tara rẹ̀ nìkan ni, ọba tó ń fẹ́ ìrẹ́pọ̀, ọba tí ó ní ọgbọ́n tó dẹ̀ lóye. Mo fi ọ̀rọ̀ ọba Adéyẹyè tó wà ní Ọ̀ọ̀ni báyìí, mo fi wé ìgbésí ayé Dáfídì. Nígbà tí Jésè tí ń ṣe bàbá Dáfídì, tí Samuel fẹ́ la yàn wọ́n lọ́ba, Dáfídì ni àbíkẹ́yìn nínú ọmọ 11 tí Jésè bí. Wọ́n ti wò pé aṣíwájú àbí àtẹ̀lé. Wọ́n sàmọ́ mọ̀ pé wẹ́ nínú agbo ẹran tó ní kí Dáfídì máa ṣọ́, ṣé a lè fi ọmọ ọdún 10 ká ní kó máa ṣọ́ màálù bí 1,000?
Iṣẹ́ ńlá ni.
Ṣe bí àgbàlagbà ló máa ṣọ́?
Bẹ́ẹ̀.
Òun náà fi ilẹ̀ nítorí pé àwọn tó kù wọ́n rò pé orí adé, orí iyì, ọgbọ́n wo ló wà lórí ẹ̀, kí ló mọ̀ tó ń sọ nípa ọ̀rọ̀ ọba. Ṣùgbọ́n ìgbà tán débẹ̀ tó jẹ́ kádàrá àláò Kádìrì, àyànmọ́ oníkálukú ti tẹ̀lé wá láti ọ̀run, ṣùgbọ́n èèyàn kan lọ́lọ́run máa fi ṣe sábàbí ẹ̀.
Aka kábìrì.
Sábàbí oyè tí mo jẹ yẹn, Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí ọba aládé, òun lọ́lọ́run fi ṣe sábàbí.
Kábíyèsí.
A ò mọ́ra rí o, a ò ríra rí o, ṣùgbọ́n ìgbà tó rí mi, àmì ara sọ tú ẹni tọ́lọ́run fi ṣalọ́tọ̀nà, òun ni Ọwá Èrèdùmí, ọba tó jẹ́ Olórí ìṣòro Adélé Ọ̀rànmíyàn tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀wá Èrèbùnmi. Òun ni ó ṣàtọ́nà mi dọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọ̀nìrìṣà, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí. Kábíyèsí o.
Ṣùgbọ́n bàbá kò béèrè ohunkóhun lọ́wọ́ mi. Wọ́n béèrè ọ̀rọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ láti inú Yorùbá tó wá rí bí èmi náà ṣe dáhùn kò dáadáa, wọ́n ní ká máa lọ. Wọ́n sọ pé mo gbọ́, wọ́n sọ pé wọn ò gbọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìwádìí wọn. Ṣẹ́ni ìyẹ lóye, irú ìwà wo ló ń fù láwùjọ? Ẹ̀yìn ìgbà tí agbóyè ní ẹ̀ṣẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ o, wọ́n ẹ̀ṣẹ̀ fọwọ́ sí pé ó yẹ. Mo dẹ̀ rò pé láti ìgbà tí mo ti joyè yìí látọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà kábíyèsí ọba Adéyẹyè, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, àròlé Oòduà.
Kábíyèsí o. Oòduà, kábíyèsí o. Oòduà.
Èèyàn kò tí ì jáde láti kọ lẹ́tà ìfẹ̀sùnkàn pé ẹni tó gboyè yìí kò yẹ lóyè, torí pé nígbà báyìí báyìí ó ti fùwà tó lòdì sí òfin ìfinijoyè, bóyá olè ni ó, bóyá ọ̀rẹ́ ni ó, bóyá nǹkan kan àbí jìbìtì, ẹnikẹ́ni kò tí ì jáde bẹ́ẹ̀.
Àbí jìbìtì.
Lẹ́nu kan bá wá torí ìta ń sọ lónìí kó wá fẹ́ jáde, á jẹ́ pé kẹ́ni má ní, kẹ́ni má ní kẹ̀dẹ̀ nìyí, kòkòrò tó ń gbé nínú èkùrọ́ ni. Kẹ́ni má ní máa kú pẹ̀lú èkùrọ́ yẹn torí òun ti lọ bá tèkùrọ́ yẹn jẹ́ nínú èèsàn. Ṣùgbọ́n tó bá la ọlọ mọ́ èkùrọ́ yẹn, tó bá lọ lọ mọ́ èèsàn, kẹ́ni má ní náà máa tẹ̀ pẹ̀ṣẹ́ mọ́ èkùrọ́ yẹn ni. Tó lóun pàjá bájá bá kú, ẹ̀pà náà kú pẹ̀lú ẹ̀mí. Bẹ́ẹ̀ni kan bá wá jáde pẹ̀lú ìjà aṣọ ìtòfẹ́ má sọ̀rọ̀ kẹ́ni má ní, òòlù ọlọ tàbá lọ̀ mọ́ èèsàn, kẹ́ni má ní náà kú pẹ̀lú ẹ̀mí. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ọba wa Ẹniìtàn Adéyẹyè Ọ̀nìrìṣà, olórí gbogbo ọba aládé, mo sì kábíyèsí.
Kábíyèsí o.
Ọba yìí ó mú ọ̀làjú délé Ifẹ̀, ó jẹ́ kí ohun tá ò mọ̀ ká mọ̀. Gbogbo àwọn ìṣòro Ilé Ifẹ̀, òrìṣà 401 ló ń bẹ nílé Ifẹ̀,
401.
Ló wà nílé Ifẹ̀, 401 òrìṣà ló wà nílé Ifẹ̀. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ Yorùbá ń tàn káàkiri, igba 200 ó ti ṣàn káàkiri ìlú bíi Abẹ́òkúta, Ìjẹ̀bú. 101, 201 ló wà nílé Ifẹ̀ tí ojúmọmọ lónìí tàbí ń sọ̀rọ̀ yìí. Igba gangan ní òrìṣà tó wà nílé Ifẹ̀. Ọ̀nìrìṣà òun nígbà tó lé ẹyọ kan lórí ikọ̀ tó lé nígbà yẹn. Ọ̀nìrìṣà fúnra rẹ̀, òrìṣà olórí ọba aládé, òrìṣà fúnra rẹ̀ ní Ọ̀nìrìṣà. Kò sẹ́ni tó máa bímọ ẹ̀ tó máa sọ lọ́ọ̀ni. Àbẹ̀tí rọ́mọ Yorùbá kan tó bímọ ẹ̀rí tó sọ lọ́ọ̀ni, tó nígbà tó ń bímọ wọn òun sọ ní Ọ̀ọ̀ni, ṣe ti gbọ́ rí? Bẹ́ẹ̀ni kan bá ń fẹnu yí géètì tàbí tó ń fẹnu lu bómùbómù, ó ń jẹnu ara ẹ̀ níyà, nítorí ọmọ àtiro tó ra bàtà ẹsẹ̀ kan fún ìyá ẹ̀, ohun tí ìyá ẹ̀ ṣe tẹ́sẹ̀ ẹ̀ fi gé, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ̀, ó ṣeé ṣe ká mẹ́nu kàn díẹ̀ nípa ìyàjú.
Bàbá àti à ń lọbẹ̀ dáadáa torí oríṣiríṣi náà ni ó wà ń ta. Àwọn kan ní Ilé Ifẹ̀ làgbà, Ọ̀yọ́ ni Ọ̀yọ́ làbúrò, àwọn kan ní Ọ̀yọ́ làgbà, Ilé Ifẹ̀ ni àbúrò. Níbo gan ni ilẹ̀ Yorùbá ti wá gan? Bóla gbogbo ní ká pè lágbà, ní ká pè lábúrò lọ ẹ̀ gbọ́dọ̀ orí ìhun kò kárí.
Ohun tí ẹ ń béèrè lọ́wọ́ mi ní ìpele tá a dé yìí, òun ni wípé ta ni àgbà nínú Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀? Ẹ ṣe ìtàn ìdá ní ń pera ẹ̀ lẹ́rú, ìdá ló máa pera ẹ̀ lẹ́rú. Ìtumọ̀ òwe tí mo pa yìí ni bàbá kan tọ́lọ́run dá lọ́lá, Tó lówó, tó ní dúkìá rẹpẹtẹ, ó wá ní olórí ẹrú kan. Olórí ẹrú yẹn ti ṣe dáadáa sí i, ó ti bá ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ọdún, ó ti fẹ́ ìyàwó fún, ó ti bímọ. Ṣùgbọ́n tí bàbá yẹn bá ń lọ sóde, à ń ránṣọ ẹtù, à ń rán sányán, àlárì bàbá aṣọ, ó máa rán fún lórí ẹrú yẹn, a ní kó tẹ̀lé òun lọ sóde. Òde kan náà lọ tí wọ́n ṣe wọ́n lálejò, wọ́n ṣe wọ́n lápọ̀nlé gẹ́gẹ́ bí ọlọ́lá. Olórí ẹrú yẹn ó kàn náà fẹ́ lọ tọ̀, wọ́n gúnyán fún wọn, wọ́n rokà, wọ́n pẹran ọ̀gbẹ́, wọ́n pẹran àgbò. Olórí ẹrú yẹn wá fẹ́ lọ tọ̀, ló bá rí èèpo iṣu. Láyé ìgbà yẹn wọ́n máa ṣe iṣu lórí iná, àìṣẹ̀ wàá máa mú, wọ́n bá fẹ́ gúnyán yẹn, á máa mú èèpo iṣu yẹn, àìṣẹ̀ máa bẹ́ kúrò ní ara iṣu kó tó máa sọ sínú odó. Èèpo tó bù mọ́ṣu yẹn pé àwọn àlejò wọn lọ́lá jùlọ yìí, wọn ò gbọdọ̀ rí dúdú tàbí èèpo iṣu nínú yẹn tó fẹ́ gún yẹn. Wọ́n ti bu iṣu mọ́ èèpo yẹn, wọ́n lọ dànù sákìtàn. Lolórí ẹrú rí, ló bá mú pé á iṣu náà bù mọ́ èèpo iṣu yìí, lójú kòkòrò bá wọ̀ lọ́kàn, ló bá ń bẹ̀rẹ̀ sí í ti èèpo iṣu jẹ. Ọ̀wọ́n tó fẹ́ lọ dalẹ̀ nù sákìtàn náà rí olórí ẹrú tí ọlọ́lá jùlọ mú wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́, náà wá lọ bá àwọn ìjòyè pé arákùnrin tó ẹjọ́ wá tó jẹ́ gbákejì yìí, ọ̀wọ́n bàbá lákìtàn tó ń pe ti èèpo iṣu jẹ. Á ojú ti dé sọlọ́lá
tó mú lọ bẹ̀,
tó mú lọ, ló fẹ́ dójú tì mí. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹsẹ̀ ṣe ń dùn ní. Gbogbo ẹnikẹ́ni tí ó bá sọ ohun tí kì í ṣe tiẹ̀ mọ́, ó gbọ́dọ̀ fèsì o. Bí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà kò lè sọ̀rọ̀, àwa sàbẹ́ à sọ̀rọ̀. Ọba tí kì í fẹ́ kíkọ́ bàjẹ́ ní Ọ̀ọ̀ni tá a ní lọ́wọ́ yìí, kábíyèsí ọba aládé, ọba tó fẹ́ ìdàgbàsókè ìlú, tó fẹ́ sowọ́pọ̀ ni. Ohun tó ṣe nígbà tó gorí oyè ìtẹ́ bàbá ńlá wọn, orí ló ń gbé mi dépò, orí tó bá máa jọba inú agogo idẹ ló ti ń wá. Orí tó bá máa lo ìbàdí, tó bá máa lo mọ́sáàjì, aṣọ tí ń tọ́ mẹ́rin, inú agogo idẹ ló ti ń wà.
Tó wá lo mọ́sáàjì,
Ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀, inú agogo idẹ ló ti ń wá.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Olúbùṣe ẹ̀rí tàná, ìgbà tó ń dé ládé nígbà ayé àwọn Awólọ́wọ̀, ọba wa Ọ̀ọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì kejì tó máa dàgbà tó máa dògbò, ẹnikẹ́ni tó bá ń wá ṣubú wọn á ṣubú, ẹnikẹ́ni tó bá ń pẹ́ kó má pẹ́ lóróyè, ọ̀wọ́n alálẹ̀ ìlú á mú. Bẹ́ẹ̀nìkan bá ń rebi sọ́wọ́n ìyàwó àtọmọ ẹ̀, ìbí á jẹ́ tìdílé tọ̀hún. Ìṣe náà pọ̀ wọ́n sẹ́yìn lọ síbi tí wọ́n ti ń dágbé fún Oníbùṣe ẹ̀rí. Wọ́n bá sọ wípé ẹ pé ọmọ tí ìyá ẹ̀ pọ̀ sẹ́yìn yìí o, òun ló máa jọba lẹ́yìn ẹni yìí o, gbogbo ìyá jù wọn.
Ó ń padà bọ̀ wá jọba.
Bẹ́ẹ̀nìkan bá jáde lónìí tó bá sọ ọmọ ẹ̀ ní Àláò, Ọlọ́run kọ́ ló máa pa pé torí pé ó sọ orúkọ ẹ̀mí Ọlọ́run o, ọ̀rọ̀ aláàfáà ló máa pa, ọ̀rọ̀ èèyàn ló máa pa. Ṣùgbọ́n lọ́run ọba kò fi bó ṣe máa ṣe nǹkan ẹ̀wọ̀n yàn. Oníṣègùn lè rí, babaláwo lè rí, aláàfáà lè rí, wòlíì lè rí, ṣùgbọ́n ò lè rí tán. Ẹ̀rọ àwòbọ́ lọ́run ṣe ṣe. Ó tún lépo ọba yẹn, ọ̀wọ́n tó tún yẹ ju ọba, ó tún gbèdé kò tó rí ọba. Wọ́n ní mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo lè jìnnà níwọ̀n fọba níwọ̀n ẹgbẹ̀fà, ìran arẹ́bà fún lọ́ba ń pa. Kò tó lè rí Ọ̀ọ̀ni nígbà wáṣẹ̀, wàá ti lò bí ọ̀sẹ̀ 2 tó máa máa jókòó sáàfin. Àwọn jíwọ́njíwọ́n tó wà lójú adéarè tó ń dé tàbí tí gbogbo ọba ń dé, tó.
Wọ́n máa fi lẹ̀kẹ̀ sí tàbá máa rí ojú ọba rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Kò sẹ́ni tó gbọ́dọ̀ rí funfun ojú Ọọ̀ni òrìṣà.
Kábíyèsí.
Kábíyèsí ọba aládé, torí pé igbákejì Elédùmarè, Elédù tó dáàre wọ́n ń pè ní Elédùmarè. Ṣùgbọ́n làjú ló dáyé tí a ń fojú egbò tẹ́lẹ̀. Bàbá wa kọ́mọdé mọ́ra, wọn kágbà mọ́ra. Gbogbo àwọn tọ́jú ẹgbẹ́ yìí náà lọ bá pé ẹ má tàwa yín la nílùú, ẹ kì í ṣàlejò. Láyé àtijọ́ tí olóyè méjì bá du oyè, ẹni tó bá jámọ́ lọ́wọ́ olóyè tí ó lùsì yẹn, tó bá jẹ́ pé ọba ni, tó bá jẹ́ du ọba, olóyè yẹn kò gbọdọ̀ bá ọba yẹn gbèlú, torí kò ní ronú dáadáa àṣeyọrí fọ́ba.
Àjámọ́ lọ́wọ́.
Wọ́n máa lọ sí ìletò míì ní agbẹ́ nípa igbó ẹ̀rà, ó ní bó ṣe jẹ́. Ṣùgbọ́n àwọn tí oyè bá jẹ́ mọ́, tí oyè tó bá di ọba, tí ọba yẹn kò já mọ́ wọn lọ́wọ́ láyé mọ̀ láyé àtijọ́, àwọn náà máa lọ sí ìlú míì tó máa lọ tẹ̀dó, tó máa jọba ń bẹ̀. Nípa ẹ̀ la fi gbọ́ wọn ìlú oríṣiríṣi bí gbọ́ ọ̀rà kankan lọ. Wọn ò torí ẹ̀kọ́ jókòó kọ́ ní ìgbà táwọn ti tíráyè o, tó lè rí kò já mọ́ wọn lọ́wọ́ o, àfikọ́ wọn para wọn, àfikọ́ wọn pẹ̀lú tó wà ń bẹ̀, á tàtẹ̀síwájú àwọn náà wá tẹ̀síwájú. Ṣùgbọ́n ìgbà tí ayé dẹ̀ ti di ayé ọ̀làjú tí ìjọba láti wà lábẹ́ ìjọba, ṣùgbọ́n láti inú àṣẹ ọba láti yọ ìjọba o. So ìyí tẹ́ ẹ bi mí léèrè kí n má sọ continuity nù, òun ni pé ta ni àgbà nínú Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́?
àti Aláàfin tọ̀yọ́.
Àrà tó bá wọn onílé ló máa fi lé ẹ̀dá o. Ṣùgbọ́n táyá ló gbé bá wá pẹ́ títí tó wá fẹ́ sọ ilé tó yágbà, tó wá fẹ́ sọra ẹ̀dí láńlọ́ọ̀dù, ìyẹn náà ń pè ní bó bá dùn má lè títí ajínigbé afẹ́dọkọ ẹni àlè kò dẹ̀ ní kọ́mọ má kú o, ìyá ọmọ ni ò ní gbà o. Ọ̀rọ̀ ńlá lọ mẹ́nu bà yìí, ṣùgbọ́n máa sọ ṣókí ńbẹ̀. Ohun tẹ́ bi mí léèrè, ta ni ọba tó kọ́kọ́ jẹ Aláàfin Ọ̀yọ́?
Alàgbà láàrin.
Ta ni ẹ bí ká ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ Aláàfin Ọ̀yọ́, òun ni Ọ̀rànmíyàn. Bàbá wa Odùduwà, odù tó dá ìwà ló ń jẹ́ Odùduwà, odù tó dá ìwà, ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Bí bàbá ti kúrò ní ayé ìgbésí ayé ọmọ ẹ̀dá, wérewère kàtìkàtì ló máa máa sọ, torí pé ó ti sọ wà nù. Gbogbo àwọn tó ń sọ wérewère nípa Ọọ̀ni òrìṣà Ilé-Ifẹ̀, ìwà ló ti fi wọ́n lẹ̀, wọ́n fi ń sọ ìwà nù, wọ́n fi ń sọ wérewère. Ọ̀rànmíyàn ni ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ní Ọ̀yọ́. Ó dẹ̀ ní ifá tó dá tó sọ fún pé jagunjagun ni Ọ̀rànmíyàn, òun làbí kẹ́yìn nínú ọmọ tí ọmọ ọmọ Odùduwà tó ń pè ní Ọ̀kànbí tó bí. Ọ̀kànbí yẹn ló bímọ méje, Ọ̀rànmíyàn ní keje. Ìkeje yẹn ló wá jẹ́ Gbọ́láhàn tó jẹ́ kí orúkọ Odùduwà kó fẹ̀jú. Ìgbà tó dá fátán ní ogun tó ń lajà yìí, a kì í ṣàìṣe mọ̀ ọ́n. Gbogbo ibikíbi tí ẹṣin tẹ́ fi ń jagun tẹ́sẹ̀ ẹ̀ bá ti yẹ̀gẹ̀ rẹ̀ tó ti yọ, o gbọ́dọ̀ méjì pé o tẹ̀dó síbẹ̀ o. Kì í ṣègbà tó dé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ babaláwo original wà o, torí èmi bí mo ṣe wà yìí, traditional ni mí. Mo dẹ̀ gbọ́ lọ́run gbọ́, mo gba wòlíì àti àwọn sàbẹ ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n ní Áfíríkà tí wàá ń bí, ohun tá a yàn mọ́ wa òun ni kó tù kó bà.
Kóòtù òjíire òun là ń jẹ́ kóòtù kóbà. Nígbà tí Ọ̀rànmíyàn tó dé ọ̀kan ibi tá ń pè lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ lé Ọ̀yọ́ Ìgbòho lẹ́sẹ̀ ẹ̀sìn yẹn yọ. Wọ́n tún gbé fájọlẹ̀ pé ṣébi tí ó ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ìwọ Ifá òun la dé yìí. Ifá ní bẹ́ẹ̀ ni. Wọ́n bá tẹ̀dó. Ìtẹ̀dó tó tẹ̀dó síbẹ̀ nígbà yẹn, wọ́n fọ àwọn ọmọ ogun síbẹ̀, wọ́n tẹ̀dó, wọ́n kọ́ ahéré. Tó bá jagun lọ, tó bá jagun bọ̀, ibẹ̀ yẹn náà sọ di ibùdó ìpàdé. Ibẹ̀ yẹn ni Ọ̀yọ́ ilé
Ìkọ́kọ́ wà.
Ó ti kọ́kọ́ wà. Ogun Fúlàní, ara ohun tá a ṣe tá a fi ta Ìlọrin Àfọ̀njá sọ́wọ́ Fúlàní tá ò rí gbàgbé ni la tó ń bá bọ̀ yìí o. Ìgbà tí ogun tó ṣí wọn kúrò ní Ọ̀yọ́ ilé, àwọn tó ń sọ̀sọ̀kúsọ tó ń sọ kàtìkàtì yìí kọ́ lọ bí bàbá wọn léèrè. Mi ì ní sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n máa mẹ́nu kan. Gbogbo ẹni tó bá lè kọ́mẹ̀ǹtì lórí oríkì tí Ọ̀yọ́ ń jẹ́ lónìí tó fi ń kì wọ́n mọ́ ogun pàṣẹkẹrẹ máa Àtìbà, kí ló ń jẹ́ Àtìbà, kí ló ń jẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀, kí ló fà tí oríkì yẹn fi wáyé? Mi ì ní sọ o, mo fún wọn lọ́sẹ̀ 2. Ṣe rí Ifá kì í ṣẹ̀sìn.
Ifá kì í ṣe Ẹ̀sìn.
ẹ̀sìn. Tẹkinọ́lọ́jì tọ́lọ́ ń fún wa gẹ́gẹ́ bí òye ìmọ̀ sáyẹ́ǹsì tiwa ni.
ìmọ̀ sáyẹ́ǹsì
Ó ti sọ fún ọwọ́ baba ńlá baba wa tó ń pè ní Oòduà. Ní Oòduà ló sọ fọ́kàn bíbí ọwọ́ ọmọ èyí yìí o, yàn wọ́n ní aládé kó fi nǹkan kan dá wọn mọ̀. Òun ni onípópó, oníṣàbẹ̀ àti Ọ̀yọ́, Alákétu, Olówu, Ọ̀ràngúnlá, tí gbogbo wọn fi wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ àwọn ohun tó ń ṣẹlẹ̀, ohun tó sọ ń gba sẹ́ńtúrì 18th, bóyá 13th century, 13th century, ká má pè ní 18th century, òun ló wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe tí Ifá fi ṣe o. Wọ́n ní tí Ifá ṣe, orúkọ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ pé gbogbo ẹni bá sọ pé ta làgbà nínú Aláàfin àti Odùduwà, ọ̀ràn tí ó jẹ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀, olórí ọba aládé. Èmi náà wàá fi àkókò yìí bí wọ́n pé ṣẹ́yìn adìyẹ ló kọ́kọ́ dáyé ni àbẹ́dìyẹ? Ẹ fún mi níbi èrè yẹn.
Wọ́n fún yín ní ìdáhùn sí.
Ìdáhùn sí.
Lábẹ́ comment section.
Lábẹ́ comment section, ṣẹ́yìn adìyẹ ló kọ́kọ́ dáyé ni Àbádìyẹ?
àbẹ́dìyẹ? Bàbá, ẹ jẹ́ kí a yà bàrà díẹ̀ náà. Tá a bá ń sọ nípa ọ̀rọ̀ lọ́balọ́ba, ọ̀rọ̀ ládàá nílẹ̀ Yorùbá lónìí, ǹjẹ́ Fátì ń sọ̀rọ̀ mọ́? Torí àbáwò tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ Aláàfin lónìí, níbi tí a ti rí kábíyèsí Aláàfin tọ̀yọ́ tuntun, ọba Ọ̀wọ́adé, ọmọ aláwà ní agogo ìjà òní gómìnà ní eléyìí ni ẹni kó wà ńbẹ̀. Báwọn tó wájú Ọ̀yọ́ Mèsì, àwọn fẹ́ kọ́ mú ọba lọ fún gómìnà, àwọn sọ pé rárá o, Lùkùmọ́nù Gbádégẹṣin kan ní Ifá táwọn mú. Ifá ló sọ̀rọ̀ ní àbíṣe Àbẹ́yàn.
Àbẹ́yàn. Ṣèyí, ẹnjìníà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé.